Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú àkàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àbùkù ò dá lára, àbùkù ò dá lára. Ọlọ́run má fàbùkù kàn wá, àbùkù ò dá lára. Àjẹgbé ni gún jẹ̀bọ, àtẹ̀pẹ́lẹsẹ̀ tọ̀nà, ẹrù èpò ṣùkà ẹlẹ́rù lẹ́rù ó pa mo mọ̀. Bàbá mi ló bí mi, mo mọ̀. Àwíwíwí ẹlẹ́ ò gbọ́, àfọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà, àgbélù sílẹ̀ àtúnfẹ̀nu wí. Àpótí alákàrà jáńgílíbọ́n, ohun tí ẹ ṣe ní fún yín lára, ìwà tí ẹ wù ní bà yín lẹ́rù. Amúnisìn wí amúnisìn sọ, amúnitòkèlè bọ́ mú bàbá wọn. Àrìnládé Àlàbí ọkọ̀ láìdé, ẹ̀wù rẹ̀ bí wàbí. Ẹ̀yin tẹ̀ ń ṣe bí yín rádaràda, ẹ̀wù rẹ̀ bí wà.
Gbogbo ẹni bá ń dìtẹ̀ bá pè wọ́n, ẹ̀pẹ̀ kan wá gbọ́rọ̀ lẹ́nu Àyàntóyọ̀sí. Ó ti ń bá mi fìlù fọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá lórí, ó ń bá mi fìlù fọ́ wọn lórí. Ó ṣeun jàre. Ẹ jẹ́ sáré advertise arákùnrin tẹ̀ ń wò yìí. Ó ní YouTube channel. Ẹ sá lọ wo Ṣàwòrò Nílùú. Gbogbo ń tẹ́rí tá à ń play wọlé yẹn pátá, ó post ẹ̀ jọ sínú YouTube channel. Ẹ máa follow ẹ̀. Mo tún wá ní good news kan by popular demand. Ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé bàbá gbàgede ìlú yẹn mo fẹ́, ó ń gbèlú yẹn bọ̀ ní channel wa ní ọjọ́ Wednesday, live and direct. Gbogbo ẹ̀yin tẹ́ bá kí n wo live tí máa ń ṣe, mo máa ṣe live nítorí tiẹ̀ ní ọjọ́ Wednesday by 11 a.m. inshallah, 11 a.m. Nigerian time. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ bá calculate ẹ̀ kẹ́ ẹ mọ̀ time tó bọ́ sí lọ́dọ̀ yín. A lè mọ̀ọ́mọ̀ jẹ́ kó tó 12 kẹ́ ẹ lè ti jí dáadáa fẹ́yìn tẹ́ bá ráyè láti wò ó. Live la máa ṣe. Màá wá sí ojú òpó lẹ̀ kẹ́ ẹ lè rí interview ara àwọn ọmọ Yorùbá dáadáa, Yorùbá àtàtà tó yẹ ká máa encourage. Òun náà nírú Àyàntóyọ̀sí. Ọmọ bíbí ìlú Ìbàdàn ni wọ́n, ibẹ̀ gan náà fi ṣe ibùgbé. Wọ́n ní Facebook page, orúkọ kan ṣoṣo yẹn náà jẹ́ Ṣàwòrò Nílùú, òun náà jẹ́ ní Facebook page. Wọ́n wà ní YouTube. Àná ni mo gbọ́ gbogbo download yẹn. Èmi tẹ̀ rò pé TikTok nìkan ló wà, torí bẹ́ẹ̀ mo ti rí. Wọ́n wà lórí YouTube náà, Ṣàwòrò Nílùú náà ni wọ́n jẹ́ lórí YouTube. Gbogbo orin, gbogbo ìlú ẹ̀ pátá tẹ́ bá nídìí ẹ̀, ẹ lọ download ẹ̀ ń bẹ̀. Ìbá ṣe lórí Facebook, ìbá ṣe lórí YouTube, ẹ̀yin tẹ́ fẹ́ máa gbọ́ lójoojúmọ́. Kódà ó tún máa ń ṣe birthday fáwọn èèyàn. Ó máa ń ṣe birthday surprise, ó lè fi lù, ó lè fi kìyìn tẹ́ bá ń ṣe nǹkan re, tẹ́ bá ń ṣe nǹkan ayọ̀. Wọ́n ń pè lẹ́psì ní party, wọ́n ń pè kó wá play fáwọn party tó máa máa fi lù dá wọn lára yá. Ẹ̀bùn tó lọ ń fóun nìyẹn. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ láfàdà rẹ̀ lọ́jọ́ Wednesday lágbára Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó lọ ní ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ má jẹ́ gbà wá lásìkò, mú kí yín ní kíkí bó bá ṣe tọ́ sí lásìkò gbàtẹ́ wà yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, kálẹ́. Ìkànnì wa tá a wà, BGI TV. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lánàá. Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí wọ́n flag program yẹn torí pé likes yẹn pọ̀ kí á pa, ó ti wọ 1,000 likes. Ẹ dẹ̀ share ẹ̀, kódà comment yẹn wọ 400 plus. Ẹ̀hẹ́n, ní tí YouTube fẹ́ máa rí nìyẹn. Tó bá ti rí bẹ́ẹ̀, wọn ní flag ẹ̀. Olóyè wọ́n fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ lánàá. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá wo fídíò àná, ẹ ti miss o.
Ẹ ti miss, ẹ lọ padà wò. Lónìí, ẹnìkan ló send fídíò kan sí mi. Bàbá mi Ọọ̀ni Ọ̀jájá kejì, ẹ sà, mi ò fi tàbùkù yín tí mo fẹ́ sọ yìí o. Mi ò tó bẹ́ẹ̀ láti yájú sọ́ba o, àmọ́ mo fẹ́ fi pè yín sákìyèsí ni sà. Ẹni yẹn pè mí pé kí n gbọ́ tí Ọọ̀ni sọ fáwọn Afẹ́nifẹ́re tí wọ́n wá bá ṣe birthday. Mo wá wo fídíò yẹn lóòótọ́. Kódà kí bàbá lè mọ̀ pé mi ò fi tàbùkù àwọn, mi ní ní kán ṣó fídíò yẹn. Ṣùgbọ́n mo máa fi ohùn sọ̀rọ̀ nínú ẹ̀ wípé sà, gbogbo wa ń pariwo lọ́tún, à ń pariwo lósì, ṣé kò kan ẹ̀yin ni sà? Ṣé gbogbo bá ṣe ń sọ yẹn, you are less concerned ni àbí báwo? Ẹ̀yin náà ẹ wò gbà tí wọ́n pa àwọn ọba léraléra, àwọn Fúlàní tó ń pa àwọn ọba léraléra léra ńgbà yẹn. Ṣé bẹ́ẹ̀ náà lẹ lead team, lẹ ń pè Ìgbòho pé kí Ìgbòho gbà wá o, Ìgbòho gbà wá o? Tá a dẹ̀ rò pé gbogbo Yorùbá àtẹ̀yìn ọba, ẹ̀yin náà ti jọ fọwọ́sowọ́pọ̀ láti pè fún ṣọ̀kan Yorùbá. Ẹni yẹn fi fídíò yẹn hàn mí, mo rí ibi tí bàbá ti ń pè. Lóòótọ́, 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 ìlú ìdálù níṣèlú, eégún ló ń gbowó òde níbì kan. Béèyàn bá jọba, kò ní fẹ́ kí ìlú tú mọ́ òun lórí. Àmọ́ ilẹ̀ Yorùbá ò tú, ilẹ̀ Yorùbá lẹ jọba sí, kì í ṣe gbogbo Nàìjíríà. Irú tẹ̀ wá encourage wọn pé ẹ jẹ́ ká mójútó wọn Nàìjíríà o, ilẹ̀ Nàìjíríà ò gbọ́dọ̀ dàrú lójú tiwa o, ẹ jẹ́ ká ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ sí Nàìjíríà o. Nàìjíríà kọ́. Àwọn ọmọ tẹ́ ẹ jọba lé lórí sọ fún yín pé n tó dájú táwọn fẹ́ ṣe ni káwọn pé. Ẹ̀yin náà ẹ wo sàkún tó ń ṣẹlẹ̀. Kì í kúkú ṣe pé ọba institution of obas, kì í ṣe pé àwọn Fúlàní ìpọ́nlé wọn pọ́n institution yẹn náà lè ìpakúpa ni wọ́n ń pẹ̀yìn ọba. Iyì àtàpọ́nlé tó wà lára ti yín ló sì ṣe jẹ́ kẹ́yìn safe. Ẹ́ àìmọye àwọn ọba tó ti filẹ̀ ṣaṣọ bóra. Kílẹ̀ ló fà á? Àwọn Fúlàní ajínigbé yìí náà ni. Tó wá yẹ ká tún máa encourage wípé ká máa báru wọn gbé sí i? Bàbá mi Ọọ̀ni, mi ò tẹ́ tó ń wojú yín o. Bí ò tiẹ̀ ń ṣe nítorí tiyín, ṣùgbọ́n torí ipò tẹ́ wà, tẹ́ ẹ jẹ́ olórí fún gbogbo ilẹ̀ Yorùbá. Mi bá yájú sí yín, mo ti yájú sí gbogbo ilẹ̀ Yorùbá. Àmọ́ bí bàbá bá ṣe ń tọ́mọ ò fẹ́, ẹ̀tọ́ ọmọ fi sùúrù àti àpọ́nlé sọ fún bàbá ẹ̀. Bàbá lè ṣe mistake kó má rò bá wa ṣe rò. Bàbá, tẹ́ bá support wọn Nàìjíríà lásìkò tá a wà yìí, kò sí wàhálà. Everybody ní right sí opinion ẹ̀. But nǹkan tá à like ni kẹ́ ẹ tún máa compel àwọn tó kù that they must reason the way you are reasoning, that they must see it the way you are seeing it. Ọ̀tún ké, òsì ń ké. Gbogbo ọmọ Yorùbá tẹ́ ìjọba lé lórí ń ké pé àníṣẹ́ ilé ti tó lọ. Ẹ̀yin gan gẹ́gẹ́ bí Ọọ̀ni tẹ́ ẹ wà nípò Oòduà, ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ léwájú. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ máa sọ fún Ìgbòho pé gbogbo tó bá nídìí àwa fún ẹ. Ilé ti yá lóòótọ́. Kì í ṣe pé kẹ́ tún máa wá encourage àwọn lọ́balọ́ba, kẹ́ máa encourage àwọn lóyè lóyè, kẹ́ máa encourage igbá àtàwo, kẹ́ máa encourage wọn nílẹ̀ Yorùbá pé ó yá, ẹ já lọ support wọn Nàìjíríà, wọn Nàìjíríà. Ìjọ àti darapọ̀ mọ́ wọn sà, kí Yorùbá benefit ń bẹ̀ rí? Ẹ sà, kí la rí gbà ń bẹ̀? Ìpayín kékeré, ìbànújẹ́ àtọ̀fọ̀ náà la rí gbà bọ̀. Àwọn tí wọ́n wá fi ẹ̀jẹ̀ àtomi ara wọn tí wọ́n fi struggle lórí ilẹ̀ Yorùbá, gbogbo èrè tá a rí ń bẹ̀, wọ́n máa kó fún Nàìjíríà mà ní. Àmà tó rí nǹkan kan díẹ̀, ìyà tó fi jọmọ Yorùbá gidi ni. Ọlọ́run ṣeun, ẹ̀yin náà lọ ìlú òyìnbó sà.
Ọmọ Haúsá mélòó lẹ rí ní North tó sọ pé òun náà lọ gbé bẹ̀ bíi tàwọn ọmọ ìyá wa tó kù, tó sọ pé òun náà máa ṣiṣẹ́ 7 hours, 6 hours? Èmi ò bá wọn débẹ̀ rí, mo ṣáà gbọ́ pọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ṣiṣẹ́ 6 hours, wọ́n ṣe 7 hours, wọ́n ṣe kinní kan. Ẹlòmíì ìjọ 3 ló máa lò ń ta tí òfin ní fojú kan lé rárá, from ibi iṣẹ́ kan tó ibi iṣẹ́ kan. Ṣé kìí ṣe ẹrú nìyẹn? Ṣé kìí ṣe advanced slavery ni? Bá ṣe ní Nàìjíríà burú tó, Nàìjíríà burú tó yìí, a ṣe ń rí lé 3,000 per month. Ilé 3,000 per month ṣì wà Nàìjíríà yìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá wa yìí. A ṣe rí ilé 3,000 per month. A ṣe rí self contained tí ò ju 20,000 lọ, 50,000, 100,000 ó pọ̀ jù. A ṣe rí self contained tó jẹ́ bí 300,000 ní lọ́dún. Ẹ wá wá ká lọ lóyìnbó, ẹ̀yin náà kúrú iye tán ṣe mortgage bẹ́ẹ̀ fáwọn tó mortgage, àwọn tó dẹ̀ jẹ́ pọ́n rent ní ẹ mọ iye tán gbà lọ́wọ́ wọn. Pẹ̀lú ẹ̀ náà wọ́n á forí ṣe fọrùn ṣe. Pẹ̀lú ẹ̀ náà wọ́n á forí ṣe fọrùn ṣe. Ṣé ẹ rò pé gbogbo àwọn tó wà lóyìnbó yẹn nínú wọn dùn kàn má wà lé ni? Áyùn Nàìjíríà tí yún ẹlòmíì nínú wọn, wọn ò lè wá ẹ̀rù bá wọn fún security ni. Àwọn yẹn ni mo rò pé ó yẹ ká ẹ mójútó sáà. Ẹ̀yin gan pàápàá gan ni mo expect kẹ́ ẹ ti máa lọ kọrin freedom Yorùbá sí Tinubu létí, torí kò sí béèyàn ṣe lè wà nípò agbára tó. Àwọn kan wà tó máa tójú ẹ̀ máa là sí pé ó yẹ kí n fẹ́lẹ̀ lọ́wọ́ ara àrùn wọn lẹ́wà. Bó bá jẹ́ yìí lẹ́wà encourage ẹ wá Yorùbá, ẹ jẹ́ ká yà gbárùkù tí ó ẹ kò lè polite, kò lè pọ́n wa lé. Àwọn ọmọ yín sọ pé àwọn fẹ́ lọ ni, ẹ̀yin sọ pé ká gbárùkù tí wọ́n. Nígbà tí Tinubu máa wọlé, mo bá wọn dáṣà ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Mo wà náà tó dáṣà yẹn. Ṣùgbọ́n sì tí Yorùbá bá wá sọ pé ohun táwọn fẹ́ ni káwọn lọ, àtún wá padà gbé àṣà yẹn wá pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Yorùbá ò lè máa pariwo pé àwọn fẹ́ lọ, káwa máa bá wọn promote nǹkan míì. In tí Yorùbá sọ yẹn la fẹ́ promote. Ẹ̀yin lọ́balọ́ba tó kù náà, ọ̀rọ̀ yẹn bá ẹ̀yin náà wí. Ẹni bá ní tọba báwo, irú ẹni bẹ́ẹ̀ ó ti kú wọn ìgbésí. Ẹ̀yin ọba gangan lẹ́ni struggle Yorùbá nation tó ń sọ yìí, because you are going to be the largest, let me say larger share lẹ́ máa ní. Ẹ̀yin lẹ́ máa ní larger share, if not the largest, because nísìnyí gbogbo ìṣàkọọ́lẹ̀ tó ń wọlé fún yín máa jẹ́ tiyín nìkan. Àwọn ọmọ ìlú yín máa rówó ṣe business, gbogbo nǹkan ọrọ̀ ajé máa di tiwọn nìkan, ó máa di tilẹ̀ Yorùbá nìkan. Ojú àdẹ̀kálẹ̀, ojú akáko, gbogbo tó ń jà ń jínigbé, àfi ní ṣògùn ọrọ̀, Fúlàní gbé ni ó gbára sọ, gbogbo yẹn máa kọ́ stop náà. Ṣé kò wá dá bẹ́ẹ̀ ni? Ẹ̀yin ọba wa, ẹ ṣàánú wa o. Ẹ̀yin ọba wa, ẹ ṣàánú wa. Báwa bá lùlù kótòkótò, tẹ́ ẹ bá ní kó wó ni, ìjọba máa bá dán wa, á sọ pé àwọn olórí wọn ti gbà. Ẹ bá wa ṣe kó dáa o. Kẹ́ ẹ rántí pé orí àpèrè tẹ́ wà yẹn, gbàgbéjì àwọn èèyàn ti wà lórí àpèrè yẹn rí. Kò dẹ̀ sí permanent champion, current champion ló wà. Ẹ rántí pàkísà tiwọn náà ló gbà rí kán tó dèrò sàárè. Kẹ́ ẹ ṣe dáadáa sí wa, kẹ́ ẹ fọwọ́ kún àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Ẹ rí Ìgbòho bí ọmọ yín, ẹ fàgbòho mọ́ra, ẹ bá Tinubu sọ̀rọ̀ ohun tí Yorùbá fẹ́ kí wọ́n ṣe fún wa. Èmi rò pé eléyìí ni Yorùbá lè fi délẹ̀ lérí.
Ẹ̀yin náà ẹ wo ohun tó tún ṣẹlẹ̀. Gani Adams tó bù ṣe gàdà, ó lóun gbólóyè lọ kóòtù. Bí gbogbo ẹ̀yin ọba bá dákẹ́, tí Yorùbá bá dákẹ́ o, ẹ̀yin kò sí bó ṣe lè jẹ́ pé èèyàn wà nípò kankan tó bá gbọ́ iṣẹ́ ọba tọ̀hún àti ẹ̀sìn tágìdì. Ẹ̀yin ò ṣe bá wa pé gbogbo àwọn political functionaries wa gẹ́gẹ́ bí ọba, kẹ́ ẹ ṣe meeting lọ́balọ́ba, kẹ́ ẹ sọ fún àwọn ọba kọ̀ọ̀kan pé kán lọ ṣe meeting pẹ̀lú àwọn olóṣèlú wọn pé ní tí Yorùbá fẹ́ ó ní kí Yorùbá pé. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ìtàn ò ní gbàgbé yín láéláé. Ìtọ́lóyè ń ṣe kalẹ̀ yìí, ó ń kọ́ ìtàn ní, ó ń kọ̀tàn ní. Ṣe báwọn dámì máa dàgbà, wọ́n máa tọkọ ní àtàwọn àbúrò àtàwọn àbúrò àtàwọn àbúrò ẹ̀. Ó máa di ọ̀la kan. Ẹ wòran Awólọ́wọ̀ lẹ́nìí, ẹ worú iye àtàpọ̀lé táyé ń tà fún Awólọ́wọ̀ ní tí bàbá wọn ṣe lẹ̀ ni o. Àmọ́ ọmọ ẹ̀tọ́ ti fi ṣe mínísítà Nàìjíríà yìí, ní tí bàbá ẹ̀ ṣe lẹ̀ ni o. Bẹ́ẹ̀ náà bàbá wa lo ipò yín gẹ́gẹ́ bí ipò ọba, tẹ́ ẹ jẹ́ kí ìrìn àjò yìí tètè yá, torí pé láìsí yín nú ẹ̀, láìsọwọ́ yín nú ẹ̀, bí ó kì í ṣe pé Olúwa kọ́lé náà ọmọlé iṣẹ́ lásán ni o. Bí ẹ bàbá Yorùbá lọ́wọ́ sí ẹ̀yin ọba, tẹ́ ẹ bàbá wọn lọ́wọ́ sí tó ń béèrè, kò lè tó Yorùbá lọ́wọ́. Kì í ṣe pé mo ṣe pé torí ẹ̀yin gan lọ̀rọ̀ yẹn kàn jù, ẹ̀yin ní traditional ruler, ẹ̀yin ọba wa ló kàn jù. Tẹ́ ẹ bá ń gbọ́rọ̀ mi yìí, ẹ bá wa ronú pìwàdà, kẹ́ ẹ embrace oneness nílẹ̀ Yorùbá, kó ní kálukú wá jọ fi ìmọ̀ ṣọ̀kan pé n ta fẹ́rẹ̀ ká dẹ̀ stamp ẹ̀ síbẹ̀. Wọ́n táwọn kan bá lùlù kó tò lókè, tẹ́yìn kan lùlù kó ya nídàbù nísàlẹ̀, a lè rọ́nà lọ. Customer wa kan wà tí máa ń pè wọlé lórí program, wọ́n ń pè ní Bàbá Èkìtì. Lórí n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti bọ́rọ̀ ṣe ń lọ yìí, mo fẹ́ pé Bàbá Èkìtì kí wọ́n ṣàlàyé fún wa. Ẹ̀yin ọba wa,
Bluetooth mode.
àfi kẹ́yìn ọba wa kẹ́ ẹ gbọ́ o, torí pé àìgbọ́ yín, aburú tó máa fà lẹ́sẹ̀ àlè sọ o. Èkìtì bàbá, bàbá lẹ́kìtì.
Mo jẹ́ tú bàbá mi.
Ẹ máa lẹ̀.
Yes sir.
Alẹ́ bọ̀dá. Ilékẹ́ ilékẹ́. Hello. Hello.
Hello.
Yà mo ní lékẹ́.
Mo gbọ́ yín mọ̀.
Ilékẹ́. Yà.
Ṣé fẹ́ sọ èdè Èkìtì ni?
Àbí báwo, ṣé kò dáa ni? Ṣé kò yẹ ká ṣèkìtì ni?
Gbogbo ẹ̀ láti máa sọ bàbá mi.
Ó dáa, ẹ gbogbo ọmọ Yorùbá, kí yín káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ láàárọ̀ yìí.
Ẹ ṣé bàbá mi.
Lánàá, olóyè Ìgbòho la pè wọlé lánàá tí wọ́n dẹ̀ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Kódà inú oníkálukú dùn. Bọ́rọ̀ ìṣe ń lọ yìí, bọ́rọ̀ ìṣe ń lọ yìí, bàbá Èkìtì, bọ́rọ̀ Yorùbá ṣe ń lọ yìí la ṣe pè yín wọlé. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá wa sọ níjọ́sí, Ọ̀pọ̀lọpọ̀ ló tún ní pé kí n pè yín padà. Àwọn tó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu Bàbá Èkìtì, àwọn fẹ́ gbọ́rọ̀ mi ló dáa. Ẹ má worry, àtún pé Bàbá Èkìtì wá.
Ok.
Lánàá la rí tí Gani Adams à ń jèkuru kó tán láwo, Ìbà Gani tún gbọ́nwó ẹ̀ sáwò. À ń sọ pé káwa Yorùbá ká fìmọ̀ ṣọ̀kan, ká lè jọ béèrè fún nǹkan kan ṣo náà. A ṣẹ̀ báwọn ọba sọ̀rọ̀ tán sí ni pé káwọn ọba wa kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú wa, ká lè jọ tí Ìgbòho ń béèrè, tí gbogbo ọmọ Yorùbá ń béèrè, káwọn ọba wa náà rorí pẹ̀lú wa, kí wọ́n reason pẹ̀lú wa kan jọ, torí pé láìsí àwọn ọba yìí ń bẹ̀, láìsí ọwọ́ wọn, mi rò pé Yorùbá lè achieve ta fẹ́ achieve. Ẹ bá wa sọ̀rọ̀ sáàrin yẹn sà. Hello. Hello, Bàbá Èkìtì.
Mo gbọ́ yín sà, mo gbọ́ yín.
Ṣé ẹ gbọ́ ohun tí mo sọ ṣá? Hello.
Network yẹn ṣe.
Ó ń ṣe bákan bákan. Ok, ẹ jẹ́ ń pè yín sí orí fóònù gangan.
Ok.
Win a car on Mega Hunt. Press 1 to copy this tune.
Yà.
Hello ma.
Ṣé lè bátìrì wà lórí eléyìí dáadáa àbí?
Bẹ́ẹ̀ ni sà, ó wà, ó wà.
Ẹ ṣeun. Mo ń sọ lẹ́ẹ̀kan pé à ń jèkuru kó tán láwo. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ lára àwọn olórí Yorùbá, wọ́n tún gbọ́nwọ́ ẹ̀ sáwò. Ṣàdédé la gbọ́ pé Ìbà Gani Adams wọ́n tún lọ gbẹ́jọ́ dìde sí Olóyè Ìgbòho. Ení nìyẹn, ń tẹ́ ẹ rí sí, ẹ máa bá wa sọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo body languages àwọn ọba wa kò jọ pé wọ́n fẹ́ lọ́wọ́ sí Yorùbá Nation. Wọ́n Nàìjíríà yẹn ni wọ́n fẹ́ dìbò fún. Ẹ kọ́kọ́ bá a yọ̀nàná méjèèjì. Olóyè Ìgbòho lánàá, nígbà tá a pè wọ́n wọlé gẹ́gẹ́ bí àlejò, wọ́n sọ fún wa pé ní tàwọn tàwọn o, àwọn ò ráyè rárá, àwọn busy ju k'anybody, àwọn ọba kan láwọn pa àwọn sẹ́ni meeting lọ, àwọn ò wá. Wọ́n fi ọkàn ọmọ Yorùbá balẹ̀. Àwọn tó ti ń pè mí, tó ti ń dà mí láàmú tẹ́lẹ̀, bàbá Gbàgede bá sọ fún Ìgbòho kó má wá, ó confirm ẹ̀, ó jalulẹ̀ lánàá pé anybody má retí òun, n tó wà níwájú òun ju gbogbo yẹn lọ, òun ò ráyè. Ṣùgbọ́n I expect káwọn ọba yẹn náà, ládùúgbò bá ti ṣe ń sọ tó báyìí, a ti expect káwọn ọba yẹn kọ́ boycott call yẹn rárá ó pé àwọn ò ṣe meeting yẹn mọ́. Bọ́ pẹ̀lú ẹ̀ náà, wọn ò sọ bẹ́ẹ̀. Kí lẹ rí sí sà?
Bàbá mi, bàbá mi.
Sà.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá pé mo kí yín pé ẹ kú déédéé wòyí.
Àwọn náà kí yín o.
Àjàyè la máa jà o.
Àmín.
Àwa la máa borí ogun.
Àmín, àmín.
Mo tún kí yín káàbọ̀ sínú prógrámù bàbá Gbàgede Ìmọ̀, Gbàgede Ọgbọ́n, Gbàgede Òye, Gbàgede Làákàyè.
Ẹ ṣeun.
Gbàgede àgbékalẹ̀ ọ̀rọ̀ òye. Ẹ ń jẹ́ rí bàbá mi.
Bẹ́ẹ̀.
Àwọn àgbà Yorùbá sọ wípé tí ìkà bá rojọ́, Ìkà kọ́ ni ó dáa.
ìkà kọ́ ni ó dáa.
Ẹ ṣe rí ẹjọ́ tí wọ́n ní Gani Adams lọ pè, ẹ jẹ́ kó lọ pè. Ṣé ẹ gbọ́ mi sà? Ẹni tó bá bí a bá ti bí nílé eré, mo sọ pé a máa hùwà rẹ̀, tó bá hùwà wá ní àwọn ọmọdé jáde nílé eré. Tẹ́ bá dẹ̀rọ ọmọ mi tó hùwà pàpà ńlági, wọ́n ní ẹbí léèrè à òru ilé tó ti jáde ló ń rùn jáde lára ẹ̀. Ṣé ẹ rí Gani Adams ń wá ọ̀nà tí Yorùbá máa fi dàrú ni, tí Yorùbá ò lè dàrú.
Máa fi wó.
Mo ti sọ fáwọn èèyàn, Gani òṣèlú kò gbà mí níyàwó, kò pa mí lọ́mọ, but property àwọn bàbá wa ń bẹ lọ́wọ́ ẹ̀ tí ò lò dáadáa, kó gbé lẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní olórí ogun Yorùbá ni, ogun dẹ̀ ń da Yorùbá, kò jáde, kó gbé lẹ̀. Chairman president OPC tó lóun jẹ́, OPC adá OPC lẹ̀ fún ìjàngbara Yorùbá ni. Ó dẹ̀ ní olórí OPC ti tòun o, àti Ààrẹ Ọ̀nà Kakanfò ti tòun o, fàájì lòun wá ṣe, kó ń wọṣọ funfun, kó máa ṣe ọlọ́jọ́ festival, Ògún festival, Ìgbẹ́ festival, Oòrùn festival, kó gbélé ẹni tó máa lò ó. Sà, ṣé Sunday Ìgbòho ló play cassette lórí social media?
Kò yé mi o.
Ṣé òun àti Sunday Ìgbòho náà jọ ṣe interview fún ara wọn? Sunday Ìgbòho ló record ẹ̀. Nígbà tí Sunday Ìgbòho náà gbọ́ pé ó bà òun lórúkọ jẹ́ ní Sunday Ìgbòho fi lọ sí court. Ṣé gbogbo eléyìí tó ń sọ yẹ, maybe àwọn lọ́ọ̀yà tó gbà, ṣé màá pé mo sọ nínú program yín kan pé for the first time I see a professor tí ò lọ́gbọ́n lórí, tí ò ní làákàyè. Maybe àwọn lọ́ọ̀yà tó gbà wọn lọ́gbọ́n lórí, wọn ní làákàyè. Bóyá wọ́n fún wọn ní, wọ́n fi gift náà fi fún wọn ní law, wọ́n fi pè wọ́n sínú law school.
Bóyá honorary ni.
Bẹ́ẹ̀ ni sà, because tó bá wò ó, bí n bá jẹ́ ẹ̀ customer tí mo gbẹ́jọ́ wá sọ́dọ̀ ẹ pé lágbájá kí wọ́n bọ property mi, wàá bi léèrè pé ṣóun gangan ló record kínní yẹn, ṣóun gangan ló play ẹ̀ síta? Ẹni tẹ́ ẹ̀ accuse yìí, orí social media náà ló ti gbọ́ pé Gani Adams ti sọ pé apààyàn ní Sunday Igboho. Òun ní tó Bọ́lá Ahmed rán tó fi ń pààyàn kiri, pé to the extent ó lọ sí Èkó lọ́dọ̀ chief of staff Sanwó-Olú tí Sunday Igboho lọ gba 50 million. Ẹnu Gani Adams láti gbọ́ record yẹn, orí social media ní Sunday Igboho ti gbọ́. Sunday Igboho fẹ́ take action. Àwọn ènìyàn ló ní pé kó lọ clear orúkọ ẹ̀ torí ọjọ́ ọ̀la, torí àwọn ọmọ tó bílẹ̀. Tó fi Gani yẹn, fi Gani lẹ̀. Àwọn jẹ̀kúrẹ́dú lọ́dọ̀ wa lẹ́kìtì nígbà wọn máa pa àwọn lọ́ọ̀yà kan ní ṣàjàmbé lọ́ọ̀yà. Ẹ̀ẹ́kàn rí wọn lẹ́gbẹ̀gbẹ̀ lọ́ọ̀yà ní ẹ̀jọ̀ sá ṣe ní case ni, ṣe ní case ni màá bá yín ṣe. Ẹ̀ẹ́kàn mú 50,000 wá, ẹ̀ mú 100,000 wá, 30,000 ni mo ní, ẹ má wọlé, màá gbà, màá bá yín ṣe. Àwọn ṣàjàmbé lọ́ọ̀yà ni. Ṣe gbọ́ mi sà? Ṣe rí tàwọn ọba, bàbá mi, kò sí tí ojú kòkòrò lè sọ̀yàn dà. Ṣe gbọ́ mi sà?
Yes sir, ń gbọ́ yín.
Ojú kòkòrò lè mú kéèyàn ó ta lé bàbá ẹ̀. Ojú kòkòrò lè mú kí ènìyàn ó ta ogún ìrántí rẹ̀. Ojú kòkòrò lè mú kí ènìyàn ó sọ ohun ribiribi nù. Ojú kòkòrò tí àwọn kábíyèsí, not all of them o, àwọn ọba tó dúró digbí tó ń pè wá pé bàbá Èkìtì, bó jẹ́ Tinubu ló commit, there will not be there until tó bá address ìwà tó ìyà tó ń jẹ Yorùbá yìí. Ojú kòkòrò ló mú àwọn ọba kan àtàìnítẹ́lọ́rùn ló mú wọn gbé igbe orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ àwọn olóṣèlú jẹ́. Ẹbí wá dájọ́ olóṣèlú tọ́lóṣèlú ń wọ àwọn sọ́tún tó wọ àwọn sósì. Ojú kòkòrò ló mú kí àwọn ọba wa náà fi kọ̀ láti ṣe tó tọ́ ní ìgbà tó tọ́. Mo sọ nínú program mi láàárọ̀ yìí, mo ní majority àwọn ọba tá a ní lẹ́nìí, bó tẹ̀ jẹ́ pé Ifá Tinubu ló fọre nínú ayé wọn tó fi dọba, bó tẹ̀ jẹ́ pé Ifá Arẹ́gbẹ́ṣọlá, Ifá Fáyẹmí, Ifá gómìnà ló fọre tó fi dọba, majority of them wọn mọ purpose to become of obas. Ojúṣe ọba wọn ò mọ̀, ìgbésẹ̀ tó bá ń ṣe wọn ò mọ̀. Mo sọ nínú ọ̀rọ̀ mi sà, ní ìgbà kan bàbá mi sọ fún mi pé ọjọ́ kan náà máa ń ṣètùtù nílé Ifẹ̀, pé o ò lè máa rí ọba ilẹ̀ Yorùbá ní party ká máa ṣe kankan máa ní kankan ní ọba lójó kó yẹ kó bàbá jẹun níta. Bàbá mi ní kò ṣẹlẹ̀ rí. But today sà, ọba gan ló kọ́kọ́ máa fa síbi oúnjẹ mọ́ra ní party. Bẹ́lẹ̀ bọ́ ń ṣe bọ́, ọba lẹ́ máa bá bẹ̀. Bó ní bẹ́ẹ̀ dé ṣe bẹ́ẹ̀ dé, àwọn ọba wa lẹ́ máa rí tó máa kú wà bẹ̀. That is where náà ti fi ojú kòkòrò, wọ́n ti fi sọ ogún ìbí wọn nù, iyì ara wọn wọ́n ti fi sọnù. Òun la fi pè wọ́n. Àwọn kan wọ́n sọ pé wọ́n pè mí lánàá, wọ́n ní igbó tí mò ń mu ní ògógóró tí mò ń mu ní. Ọlọ́run mọ̀ pé ìyẹn mú gbó, ìyẹn mú gògóró, ẹni tí àpò kò bá mi lára mú mi ò mú. Àwa ń sọ fún wọn wípé aṣọ iyì wọn tó ti tí wọ́n ti táwọn olóṣèlú ti bọ́ dànù yẹn kán padà wá. Láyé àtijọ́, ọba ló ń jà fún ẹ̀tọ́ ìlú.
Bẹ́ẹ̀ ni.
Láyé àtijọ́, ọba ló máa sọ wípé ogun ò gbẹ́dọ̀ já ìlú tí mo dúró lé lórí, tí mo jọba lé lórí. Ṣùgbọ́n àwọn tòde òní, igi ẹyẹ kò lọ̀rọ̀ wọn.
Wọ́n fojú fò dání.
That is why ẹ máa sí ta tẹ bá wo gbogbo àwọn tẹ ló pè yìí, ẹ.
Wọ́n ṣe meeting pẹ̀lú àwọn àgbààgbà, wọ́n ṣe meeting pẹ̀lú àwọn YSDM tẹ́ni ká máa bẹ àwa, ká máa bẹ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọn, ká jọ̀ tó lọ́lọ́run, ká má sọ̀rọ̀ mọ́, ká jẹ́ ká ṣe ìpàdé àlàáfíà. Ó lè sọ fáwọn bàbá yìí pé ìpàdé àlàáfíà kọ́ lélẹ́yìí. Tó bá jẹ́ ìpàdé àlàáfíà náà fẹ́ pé wọ́n á ti pé tipẹ́tipẹ́. Nígbà tí fáyé tí àwọn Fúlàní pa ènìyàn ní Ìgàngán, tí àwọn ènìyàn wá sùn lọ́gànjọ́ òru tó dáná sun wọ́n, àwọn wọ̀nyí wà láyé gbà yẹn, wọn àpè pàdé àlàáfíà. Nígbà táwọn Fúlàní jábọ̀ Èkìtì tó pa àwọn ọba bẹ́ẹ̀ nípa ẹran, tẹ̀jẹ̀ ọba ń kọ́ tótótó ńlẹ̀, wọn àjáde gbà yẹn lọ́kọ́ pé pàdé àlàáfíà. Bàbá mi, àfi tí àwa ènìyàn, most especially we the Yorùbá, tá a bá máa tara wa ní tí ẹ rí ọ̀rọ̀ olóṣèlú ni, ọ̀rọ̀ ẹ̀tàn ni pé ẹnu Yorùbá ò kò, ẹnu wa ò lè kò títí ayé máa fi parẹ́.
Torí ronú wa ò papọ̀.
Ẹ àwọn ọba wa, wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Àwọn ọba wa ò lè nífẹ̀ẹ́ ara wọn títí ayé máa fi parẹ́. Adélé ayé bá ní. During the Awolowo regime, ó ṣẹlẹ̀. During the ọba Ìlákùrẹ́ tí Adélabú or something like that, ó ṣẹlẹ̀. Ilẹ̀ Yorùbá dẹ̀rọ dúgbà yẹn lọ́hùn-ún, the respect wà fáwọn ọba wa ń gbà yẹn lọ́hùn-ún. Wọ́n gbà kí àwọn olóṣèlú kan jẹ ìgbé orí wọn. Ṣé láyé òde òní tí ọba ti lọ ń gba ọ̀pá àṣẹ ní governor office, ẹnu wọn ò lè kó. Àwọn tó Amẹ́ríkà gan tó wà ókè sà, tó bá Amẹ́ríkà tó wà òkè, Canada tó wà òkè, tẹnu wọn bá kò sà, kò ní í sí nǹkan pè ní election. Next month now, Amẹ́ríkà máa ṣe election. Tó bá dé gbẹ́nu wọn kò ní, wọ́n á pick èèyàn kan ní pé ìwọ máa darí wa lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èèyàn kan náà máa mú. Ṣùgbọ́n torí pé ẹnu wọn ò kò, wọ́n fẹ́ díje, ẹni bá ti wọlé kó máa ti lọ. Láàrin ilé gan, láàrin tọkọ-tìyàwó, ẹnu òun kò. Ká má parọ́ fún wa mọ́. Wọ́n ṣe ayé àwọn tó pẹ́ pàdé yẹn lẹ́ta, wọ́n ń ṣiṣẹ́ fún Tinubu second time ni. Ìwádìí tẹ́mi wá lọ́wọ́ ni bí Tinubu rán wọn o, bóyá wọn náà rárá wọn ni o, torí pé wọ́n fẹ́ gba brown envelope. The majority àwọn ọba Yorùbá tó fẹ́ lọ, wọ́n mọ̀ kí tó bá attend meeting yẹn, alert máa dúró lórí fóònù wọn tó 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 tó. Majority ọba tó fẹ́ lọ tó jẹ́ first class ọba ní ilẹ̀ Yorùbá tí ò tí ì ní access láti gba oil block, ó fẹ́ gba oil block. Majority àwọn ọba tó jẹ́ first class ní ilẹ̀ Yorùbá tó ń wá contract lọ́dọ̀ federal government tí ò lórí ọ̀fẹ́, wọ́n fẹ́ attend ẹ̀ pé táwọn bá wà bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé máa kọ́rúkọ àwọn ọba ẹ̀ lẹ̀, wọ́n á lè ní access sí contract tó fẹ́ gbà. Kì í ṣe ìfẹ́ Yorùbá ní fẹ́ lọ ṣe bẹ́ẹ̀, ìfẹ́ ara wọn. Wọn jọba nítorí Yorùbá, wọn jọba nítorí ẹbí wọn. That is why ni mo fi sọ pé all the Yorùbá must come out now. Ẹ obìnrin kan wà bẹ́ẹ̀ tó jáde síta tó ṣe first message, ẹ Tèmiládé Iyemọja, mi mà bí ẹ máa pásítọ̀ Bánkọ́lé.
Bẹ́ẹ̀ni.
Tó lóun òun lọ́mọ ogun.
Tó kọ́ ọmọ ogun jọ, tó gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Òun máa gbé ní Aláàfin Ọ̀yọ́ tó mú gàrí ní Kútọ̀nù lọ́wọ́lọ́wọ́. Tèmiládé Iyemọja yẹ òní second command sí Bánkọ́lé. Ìgbà tí Bánkọ́lé ṣubú tó wọ ẹ̀wọ̀n ní Kútọ́nù, Iyemọja yẹ tẹ̀lé Dúpẹ́ Onítìrí lọ. Ó ṣe oṣù 4 lẹ́wọ̀n nìbàdàn kí Ìgbòho tó gbà á lẹ̀. Ìmí ìlú tó bẹ̀rẹ̀. So ọ̀dàlẹ̀ will always be ọ̀dàlẹ̀. Àwọn eléyìí ò ṣe pàdé àlàáfíà torí Yorùbá, ohun tó máa jẹ, ohun tó máa mú, nítorí àná fi kóra wọn jọ papọ̀ sá. Náà mi ti tẹ́ ṣe pẹ̀lú àwọn bàbá wa, wọ́n ní wọ́n máa invite Sunday Ìgbòho wá ni. For what? Àwọn tẹ̀sí sọ pé Ìgbòho ò ní wá torí Ìgbòho iṣẹ́ ní àbùkù. Ìgbòho ò ní dúró sí dúró bí tí ìran Yorùbá ti máa sọ fún ayérayé. No, Ìgbòho ò ní wá. Nínú meeting yẹn, àwọn bàbá wa tó dúró tó dàgbà tán, wọ́n máa bí wọ́n léèrè pé ṣé ẹ sọ fún bàbá Akíntóyè? Wọ́n láwọn sọ fún bàbá Akíntóyè, wọ́n ṣe fẹ́ invite bàbá mi. Kẹ́lẹ́ mọ̀ wípé they have hidden agenda. They are working for the politicians láti lè kó Yorùbá tí òkú ẹrú èké. Ṣé the main purpose of their meeting ni wípé tí àwọn ọba yẹn bá ti lè kójọpọ̀ ńbẹ̀, majority àwọn ọba tó pè wọn mọ mission wọn. Àwọn ọba díẹ̀ díẹ̀ tó mọ mission wọn, ibẹ̀ náà ti máa declare pé we the Yorùbá, we are not clinical for war, We are in Nigeria, we support good government, good government, and we support Nigeria. Nigeria, we must create kan. Wọ́n á dọ́gbọ́n declare Nigeria, their support for Nigeria there. Ọba, àwọn ọba tó bá wà ń bẹ̀, wọn nílé deny ẹ̀ mọ́. Wọ́n á máa gbé káàkiri pé gbogbo ọba ilẹ̀ Yorùbá ti support Nàìjíríà torí ìjẹkújẹ wọn, torí ojú kòkòrò wọn.
Ẹ ṣeun, Bàbá Èkìtì.
Irọ́ ló wà ń díẹ̀.
Bàbá Èkìtì.
Sir, let me give you this one. Ọba ló máa ń pe aráàlú pé ẹ wá, ẹ wá láyé àtijọ́, and kò ṣẹ̀ṣẹ̀ àwọn ọba lẹ́ máa dé lónìí tẹ̀ ẹ̀ ní rí ta hall ń bẹ̀, tẹ̀ ẹ̀ ní rí hall ń bẹ̀. Saheed Ẹlẹ́gùṣì tó jẹ́ number one àwọn tó pe ìpàdé yìí, wọ́n ṣe ń jọba ní Ìkàtẹ́ náà. Let me call it bí 50 years. Baálẹ̀ náà jẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ti wà tipẹ́tipẹ́ o. Aláké ti wà tipẹ́tipẹ́ o. Àkárìgbò ti wà tipẹ́tipẹ́ o.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀.
Èmi ti wà tipẹ́tipẹ́ o. Òṣèmọ̀yẹ̀wé ti wà tipẹ́tipẹ́ o. Dèjì ti wà tipẹ́tipẹ́ o. Ajérò ti wà tipẹ́tipẹ́ o. Alára ti wà tipẹ́tipẹ́ o. Ọ̀ràngún Ìlá ti wà tipẹ́tipẹ́ o. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti wà tipẹ́tipẹ́ o. Olúbàdàn ti wà tipẹ́tipẹ́. Àtọwọ́ àtọwọ́. Ẹni tó wá dé lánàá, ó wá ń pè mí tí àwọn lọ́balọ́ba pé kí wọ́n máa bọ̀ ní palace wẹ́ẹ̀ mọ̀ pé èèyàn àbùkù ni ẹ. It is a disgrace for all the Yorùbá, either they like it or not. Ìkejì, number two point tí máa fi dákẹ́sà. Tẹ́ bá rántí fídíò tí ìyàwó Rashidi Olówú of Òwu, Jagunmólú of Amúgbóland, tẹ́ bá rántí fídíò tí ìyàwó ẹ̀ ṣe, ó ní Rashidi sọ wípé òun fẹ́ fẹ́ ọmọ fún.
Olúwo ni, kì í ṣe olówó, Olúwo.
Bẹ́ẹ̀ ni sà.
Olúwo ni o.
Ó lóun fẹ́ fẹ́ ọmọ Fúlàní. Ní ẹ̀yẹ ló wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé wáyé tó fi jẹ́ pé Fúlàní ló fẹ́ fẹ́. Pé ṣé o mọ̀ pé Fúlàní ló ní Nàìjíríà ni? Tó ń bá fẹ́ ọmọ Fúlàní, òun á lè belong sí àwọn tó máa rule Nàìjíríà. Saheed Ẹlẹ́gùṣì, second wife ẹ̀ Fúlàní ni. Àwọn ló wá pè pàdé kí ọba, àwọn ọba Yorùbá kó máa bọ̀ ní meeting. Ẹ mọ̀ pé àwọn Fúlàní ló pèsè fún wọn àtàwọn tó jọ ṣe. That is why mo sọ nínú program mi kan pé Yorùbá ń gbógun ti Yorùbá ní ìkórìtà òmìnira wa. Àwọn ni
Ẹ ṣeun.
Wọ́n ní Fúlàní because they want to belong to the ruling power. Wọ́n lè máa rántí wọn. Ṣé ẹ rò pé gbogbo ohun tí Rashidi ṣe nílẹ̀ Yorùbá tó ṣe láti gbé yìí, ẹ mọ̀ pé lọ́wọ́ àwọn Fúlàní nínú ni? Sir, let me give you this one. Go and check all the Yorùbá politicians. Tọ́bádọ́dọ̀ àwọn Fúlàní ẹgbẹ́ wọn ṣe náà máa gbọ̀n, náà máa gbọ̀n. Tí tọ́bádọ́dọ̀ àwọn ọba wa máa náwó sọ́wọ́ àwọn ọba wa ni. Tọ́bádọ́dọ̀ àwọn ẹ̀mí àtòkè báyìí náà dọ̀dọ̀ wọn sà, wọ́n á fẹ́ lè dọ̀bálẹ̀. Wọ́n sọ wọ́ra wọn di ẹrú Fúlàní torí pé they want to eat national cake that belong to them. It is a big slap to all the Yorùbá race. This time around, no going back. Meeting yẹ, ọba tó bá lọ, àwọn ò lágbára o, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ó lé tó ń gbọ́ràn, á máa bẹ ilẹ̀ Yorùbá lọ́wọ́ sí wọn. Wọ́n á sùn, wọn ò ní jí. Ọba tó bá lọ sí meeting yẹn, tó bá tójú ojú kòkòrò torí brown envelope tó bá fẹ́ gbà, tó bá lọ sí meeting yẹn sà, tó bá lọ kò ní bọ̀, tó bá bẹ́ẹ̀ bọ̀, àrọ́mọdọ́mọ ẹ̀ wọ́n máa fi pìtàn burúkú lẹ̀ Yorùbá ni.
Bàbá Èkìtì.
Ìyà ń jẹ everybody.
Hello.
This is time that we need all the obas.
Bàbá Èkìtì.
All the Ìjòyè, all the politicians to say no to the suffering of the Yorùbá race. A ní ògo, a rí ògo lò. We have everything láti lè máa gbádùn yìí. The Fúlàní capture yìí. Bàbá mi, ẹ máa gbọ́ eléyìí. Every blessed day làwọn Fúlàní náà kó àwọn youth wọn wọlé Yorùbá. Ẹ lọ máa wọlé tẹ́lẹ̀ àwọn tó bá ń bọ̀. Ẹ lè rí ọmọ 50 up, ọmọ 40 ẹ lè rí. Down from 25 down náà kó wọlé Yorùbá. Náà kó wọlé Yorùbá. Wọ́n máa ń bọ̀ bá ilẹ̀ Yorùbá pé nígbà táwọn máa súnfẹ́ fún wọn pé ó yá, ẹ strike. Ẹ lè rí àwọn àgbààgbà wa kó condemn ẹ̀. Gbogbo bọ́n ṣe ń pààyàn nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹ rí àwọn emir ní North kan go against ẹ̀? No, they have the agenda. Iṣẹ́ táwọn àwọn ọmọ wọn làwọn ọmọ wọn ń ṣe. Àwọn ọba títí wa ilé tó yẹ kó fi back wa pé Yorùbá gbọ́dọ̀ kókó nínú ìgbèkùn. They support the Fulani because of national cake that belong to them. Tí Fúlàní tó fi tọrẹ fún wọn. Ẹ pé tó bàbá mi.
Ah, ẹ ṣeun. Kódà bó ti ń fẹ́ dà yín lákẹ́, ṣùgbọ́n tẹ́ ń sọ yìí ń wọ̀yàn lára. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣe púpọ̀, ẹ ṣe púpọ̀, bàbá Èkìtì. Ọpọlọ yóò ní jọba. Kódà ẹ ṣe lẹ lọ wọ gbogbo, ẹ ti wọ gbogbo béèrè tí mo fẹ́ béèrè, ẹ ti pa, ẹ ti kún. Kódà mímọ́ tí mo tún lè bí yín léèrè mọ́, ṣùgbọ́n pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, bàbá Èkìtì,
Bàbá mi.
Ẹ bá wa pé àwa tá àwa tí a sí nínú àwọn àgbààgbà Yorùbá, ṣùgbọ́n tá a jọmọ Yorùbá aládé, a tún sì rí lára wa pẹ̀lú bí ìyà ṣe ń jẹ wá tó yìí, a tún sì rí lára wa náà tó sì ń sọ fún wa pé, "What is it? Why wọ́n Nàìjíríà làwọn fẹ́? Kí lè fẹ́ rí gbà nínú kẹ́ máa sọ pé ẹ fẹ́ lọ? Níbo la fẹ́ lọ? Wọ́n máa restructure ni, wọ́n máa restructure ni, wọ́n máa ṣe ẹ̀ ó sì kú mọ́ o, regional, wọ́n máa ṣe regional ni, wọ́n máa restructure ni.
Bàbá mi o.
Mo ń gbọ́.
Tí ẹni ebi bá ń pa kì í lọ́rọ̀ rí lẹ́nu. Ṣé ẹ gbọ́ mi ta?
Mo kúkú gbọ́.
Ẹni ebi ń pa kì í lọ́rọ̀ rí lẹ́nu. Nínú research wa sà, àwa wo kankan nígbà tá a gbá research yẹn tá a lọ síwájú, àwa pè ní Nigeria mentality. Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni.
Ọmọ Yorùbá kan tó bá ronú, tó ronú tó dáa lénìí, tẹ́ bá wádìí ẹ̀ dáadáa, ó jáde nínú èrè ni. Ṣé rí ìyà tó ń jẹ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá torí kodò. Ìyà tó jẹ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, tí olóṣèlú kan bá jáde síta sí, tó bá fún ní ₦50,000, tó bá ní kó lọ pa ìyá ẹ̀, á pa á. Ó dìgbà tó bá ná 50,000 yẹn tán tó mọ̀ pé, ah, ìyà tó dé.
Ojú ẹ̀ tó dáa.
That is why you see there ẹni tí ò lè jẹun àmàkánú tó ṣe pariwo wọ́n Nàìjíríà, tó dẹ̀ ń gbọ́ billion trillion, tó gbọ́ wípé èèyàn kan ní 115 trillion l'account, tó gbọ́ wípé èèyàn kan ní 416 trillion ní account, Akpabio, Senate President, you still call yourself a Nigeria tí o dẹ̀ ṣẹlẹ̀ rí nígbà yí Awólọ́wọ̀, tó jẹ́ wípé àwọn tó ń fìyà jẹ wálé ní free education náà lọ, tí orí bá fọ́ wọn, ìjọba ló máa take care fún wọn. So gbogbo àwọn yẹn sà, lára nǹkan tí the only product ní Nàìjíríà ń produce fún àwa Yorùbá ní ìyà, pé tí ìyà bá jẹ wọ́n, tó bá da àgbàdo síta, wọ́n á lè bẹ́ mọ́. That is why you see them. Ṣe rí ohun tí ò jẹ́ kí ọ̀rọ̀ restructuring, state police and true federalism ó dorí àwa ìlú ni pé bàbá Akíntóyè sọ wípé wọ́n ti ń pariwo ìyẹn more than 70 years, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jáde síta yìí, ìkúlẹ̀ ní Gani Adams, tá ń pariwo ẹ̀ síta yìí, Nigeria government, the Fulani, the owner of Fulani of Nigeria will never allow it to happen, torí wọ́n mọ̀ pé tó bá kò yá máa jẹ wọ́n lẹ́nu bí àná bí ìjẹta sà. Bọ́lá Ahmed sọ wípé àwọn state tó bá ń produce nǹkan kan ló máa gba tax ẹ̀. The North yarí, torí wọ́n mọ̀ pé àwọn òun lọ wọn àwọn akẹ́kọ̀ọ́ mutí lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, èmi náà gbọ́.
Ilẹ̀ Yorùbá àti Ìgbò ló ń mutí, àwọn dẹ̀ ń gba tax owó orí owó ọtí. So mo tún wà lọ́dọ̀ bàbá kan, bàbá kan ní sórí restructuring yẹn, true federalism, state police, ìjẹun àgbà ni. Àwọn àgbà olóṣèlú ló fi ń jẹun pé tó bá ti kó làwọn ọjọ́ tó sọ pé we need to restructure this country, we need true federalism, we need state police, government of the day tó máa pè wọ́n papọ̀, wọ́n á ti fún wọn lówó. Tó ẹ ní ọmọ Yorùbá tó bá yẹn pariwo wọ́n Nàìjíríà, ó ń pèsè ogun àti oògùn lẹ́dẹ̀ ọ̀rọ̀mọdọ́mọ. Kò sí ohun rere kan tó lè jáde nínú Nàìjíríà ní níta wò yìí. Ó lè gbé, ó lè gbà ní àti ká bá máa tẹ́lá wá jẹ́. And the majority àwọn tó wà ní corridor of power, they know. Wọ́n lọ́bẹ̀ lọ́wọ́, everybody lọ́bẹ̀ lọ́wọ́ rẹ̀ ríṣì ara ẹ̀ ní pé tí Nàìjíríà bá máa fọ́, àwọn àti wà ní Amẹ́ríkà, àwọn àti wà ní Canada, àwọn àti wà ní London, ẹni máa lọ South Africa. They know that Nigeria can never work again.
So ẹni tí ìyà bá ń jẹ tó ṣe pariwo wọ́n Nàìjíríà, I pity that person, sir. Nothing can change. Now lẹ́nu àná yìí sì sẹ́mi kó wọ́n ti tún increase owó epo.
Èmi náà gbọ́ bẹ́ẹ̀.
Sà, lẹ́nu ìgbà tí Bọ́lá Ahmed ti wọ orí oyè bí àwọn ti pé 2 years nísìnyí, ó dẹ̀ mélòó tó increase owó epo? Epo yẹn sì ń lọ orí 2,000 náà sì ń gbé lọ. So ẹni tó increase owó salary ẹ̀ 70,000 tínú ẹ̀ dùn, a bag of rice náà lẹ́kìtì ń bíbà yìí is ₦120,000. What are we saying? The Fúlàní ń pa wá, wọ́n lé wa kó lóko, wọ́n fi màálù jẹ oko wa. Ẹ̀sìn pariwo wọ́n Nàìjíríà nígbà tó ṣe pé wá wá ní ayé wa wá wòran ni. All those people, sir, mentality Nàìjíríà ló wà lára wọn. Ṣé ní tá a bá gba orílẹ̀-èdè wa tán, gbogbo àwọn tó jẹ́ dókítà kan máa múra lẹ̀, àwọn tó jẹ́ nọ́ọ̀sì kan máa múra lẹ̀. A máa dìídì kó àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wá lọ́sibítù pé ẹ jọ̀ọ́, ẹ bá wa fọ ọpọlọ wọn nù, ẹ bá wa force Nigeria mentality out of their body. Nigeria government, Nigeria mentality today, how to make money láàárọ̀ kùtù ọjọ́ ni. Ṣe gbọ́n mi sà? Majority àwọn tó pera wọn lọ́lọ́ṣèlú, wọn ṣòṣèlú, they go there to become a billionaire. Bó ṣe rí nìyẹn sà.
Tó bàbá Èkìtì, ọpọlọ yóò níjọba o. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣe púpọ̀ lórúkọ gbogbo ọmọ Yorùbá aládé tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tó ń lọ. Adúpẹ́ púpọ̀, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ẹ̀kejì wẹ́ẹ̀rí tẹ́ máa wá by popular demand la tún fi gbé yín wá. Àwọn èèyàn ò jẹ́ kí n gbádùn. Ẹ pé bàbá Èkìtì wá, ẹ jẹ́ kó wá sọ̀rọ̀ sáwọn ọba wa tí wọ́n fẹ́ máa lọ yìí. A dẹ̀ ti gbé yín wá lánàá. Olóyè Ìgbòho sọ̀rọ̀ wípé wọ́n retí òun ní United Nations. Finally, ilé mo fẹ́ fi ṣe níṣẹ́jú 2 ni mo fẹ́ kẹ́ bá a fi sọ sí léyìí. Ǹjẹ́ ẹ rí pé Yorùbá Nation yìí, ṣé ó progress náà àbí kí lẹ rí sí activities táwọn bàbá yìí ṣe tó fà á?
Mi gbọ́ bẹ̀rẹ̀ yẹn dáadáa sà.
Lánàá ńgbà tá a pe bàbá wa Sunday Igboho lórí ètò yìí, wọ́n fi dá wa lójú pé láìpẹ́ yìí àwọn lọ sí United Nations, torí pé ó ti ní lẹ́tà tí wọ́n ní káwọn mú wá. Mo wá ń bi yín pé àwọn kan sì ń nígbàgbọ́ pé dey play, ẹ̀yin Yorùbá ẹ̀ lè jẹ́ lọ. Gbogbo ìgbésẹ̀ táwọn bàbá yìí gbé lọ́tún lọ́sì, ǹjẹ́ a ní hope náà nílẹ̀ Yorùbá àbí kí lẹ rí sí? Ṣé Yorùbá máa form náà bí?
Ṣé gbọ́ mi sà?
Yes sir.
There is hope.
Àdúpẹ́.
Ṣé rí sà, tí ilẹ̀ bá fẹ́ mọ́, mo máa ní oore ọ̀fẹ́, Ọlọ́run máa fún mi lórí ọ̀fẹ́ yẹn láti gba research. Tẹ́ bá jáde lọ́gànjọ́ òru níbi nǹkan bíi aago 3:30 sà, òkùnkùn yẹn máa dúdú gan. Á dúdú bí pé ilẹ̀ òní mọ́. Tó bá wá tó 4 o'clock, á túbọ̀ máa thick. 4:30 á thick. Ṣé ní tó bá ti lè gbẹnu lé bí 4:45, ẹ wá rí pé ìmọ́lẹ̀ yẹn á máa bọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá máa dé 5, ìmọ́lẹ̀ yẹn á máa jà, á máa jà. Tó bá ti lè kọjá 5 báyìí, ẹ ti máa rí àwọn tó ń bọ̀ lọ́ọ̀kan. Ṣé gbọ́n mi? There is hope in Yorùbá race. Ẹ rí i pé Nàìjíríà gan ò settle. Àwọn tó wà ní ipò agbára, ọ̀rọ̀ Nàìjíríà ò yé wọn mọ́. Ṣé gbọ́ mi? Àdúrà táwa ń gbà ní pípé kí Nàìjíríà máa ṣiṣẹ́ lọ, káwa lè lọ́nà lọ. Hope wà mẹ́sà. Ṣé láwọn tó pariwo ọmọ wa ní ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kábìlẹ̀ kẹ̀sí tí ọmọ ẹlòmíràn, àwọn gan ló pariwo jù lónìí. Àwọn tó sọ pé àwa ló kàn, gbogbo àwa ló kàn ti padà lẹ́yìn àwa ló kàn. Wọ́n ti rí pé ìyà ló kàn wọ́n. The British tó gbé lẹ́tà lọ sà, àwọn yẹn sọ wípé àwọn ò gbọ́. Làwọn bàbá wa fi kọ lẹ́tà lọ sọ̀hún. N tá a fẹ́ ṣe lélẹ̀, n tá a fẹ́ lélẹ̀ yìí, wọ́n dẹ̀ ti gbọ́. Nígbà tí àwọn yẹn ń ṣe yẹn lọ́wọ́, táwọn sì gbé lẹ́tà British lọ, tí BBC ń gbé, tí CNN ń gbé, làwọn other country náà ní pé let us know your plan. Òní Ìgbòho fi sọ fún yín pé lẹ́nu ọjọ́ 3 yẹn tó máa rí mi jìjà ní another country. There is hope, bàbá mi, there is hope.
Tó Bàbá Èkìtì, ọpọlọ yín ò ní jọba o.
There is hope. Kí ọmọ Yorùbá Freedom is not a free. Ṣé gbọ́ mi? I'm a last born of my family. Ó jẹ́ kí n mọ kàtà pè ní òmìnira. Pé òmìnira yìí wá ní ìrọ̀rùn. You will fight for it. If we refuse to fight, we are deceiving ourselves.
So ẹni tí ò bá fẹ́ kí ọmọ owó jogún ogun Fúlàní á dìde, á support pé Yorùbá yìí, orílẹ̀-èdè ni wọ́n náà, àwọn bàbá wa ò ṣe Nàìjíríà. Herbert Macaulay is not a Nigeria. Bishop Ajayi Crowther is not a Nigeria. Awolowo born in 1909 is not a Nigeria. Adekunle Ajasin is not a Nigeria. Nígbà tó pa wá pọ̀ tipátipá ní for their own selfishness.
Ni wọ́n fi di Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí tí wọ́n bọ̀ sí Britain àwọn èèyàn sà. Tí n bá sọ fún yín pé Ọlọ́run ò mọ̀ nípa Nàìjíríà kọ́ sà. Ọlọ́run ò mọ̀ nípa Nàìjíríà, pé Yorùbá kan jẹ́ àyànfẹ́, orí ọ̀fẹ́ yẹn là ń rí lò. Nígbà tí British máa pa Haúsá, Fúlàní àti Ìgbò papọ̀ mọ́ Yorùbá, ṣé wọ́n fi tó Ọlọ́run létí? No. It's just like nígbà tẹ́nìyàn bá yí iṣẹ́ Ọlọ́run padà torí pé ó lágbára ju àwọn yẹn lọ, ó wá yí ètò tí Ọlọ́run ti tò, ó wá yí padà. Ìwé mímọ́ sọ níbi kan, ó ní Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyè ríra. Òun la fi ń gbàgbà. Èmi gbọ́dún láti mo wọ Èkó ní 1989, 1990 ní àwọn pásítọ̀ tí kó wa lọ lórí òkè, ẹ máa gbàdúrà fún Nàìjíríà. Títí dé Nàìjíríà òrojú, títí dé Nàìjíríà ráyè, àlàáfíà ò sí nínú Nàìjíríà. Ẹja wa bira wa léèrè sí tí Ọlọ́run di iṣẹ́ kò bá àdúrà mọ́ ni. The majority àwọn tó pera wọn ní pásítọ̀, àfà, wọ́n mọ̀ pé Ọlọ́run ò ní ìmọ̀, inú Ọlọ́run ò dùn sí Nàìjíríà. Wọ́n á lè sọ síta nítorí ìjẹkújẹ táwọn náà jẹ lọ́dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì òdìdè ṣẹgbọ́n sà. So hope wà nínú Yorùbá nation.
Ẹ ṣeun.
A fẹ́ padà sí ọ̀dọ̀ ẹni tó ṣẹ̀dá wa ni. A fẹ́ padà sínú ìpilẹ̀ṣẹ̀ bí Ọlọ́run ṣe dá wa ni. Nàìjíríà ó ti yí kádàrá wa padà. Ìgbèkùn ní Nàìjíríà jẹ́ fún ìran Yorùbá. Orúkọ a máa ròyìn sà. Orúkọ tẹ́ bá sọ máa rò ó. Orúkọ Nàìjíríà tí ní Yorùbá gbà mọ́ra, ó wà lára nǹkan tó yí kádàrá wa padà, tó fi ìyà jẹ wa. Ó wà lára tó yí ọmọlúwàbí wa padà, tó ṣe ìjòkó wa mọ́ wa lọ́wọ́. There is hope in Yorùbá nation.
Ẹ ṣeun o.
Ẹ lọ wò dáadáa, inú mi dùn pé ẹ̀yin ń travel káàkiri.
Ẹ ṣe gan.
Orílẹ̀-èdè tó bá ti ń sọ èdè kan, tán ní àṣà kan, tán ní ìmọ̀ kan, tán ní ìwọṣọ kan, wọ́n máa ń tètè tẹ̀ síwájú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n orílẹ̀-èdè tí èdè bá ti pọ̀ rẹpẹtẹ bí Nàìjíríà yìí, wọ́n á máa fara wọn sẹ́yìn ni. Wọ́n á máa fara wọn sẹ́yìn ni.
Tó.
Àwa di olè gbé.
Bàbá Èkìtì, ẹ ṣé o, ẹ ṣé torí àsìkò, ẹ ṣeun gan, mo dúpẹ́.
The only option for the Yorùbá race is to have our own nation.
Ẹ ṣé. Ọ̀dà.
Let us build our own nation back.
Ọ̀dà, ẹ ṣé o.
Free education yẹn padà fáwọn àrọ́mọdọ́mọ wa.
Thank you, sir.
Amẹ́ríkà tí gbogbo wa sá lọ lẹ́nìí, wọ́n jà fún òmìnira wọn lọ́wọ́ British ni. This is time for the Yorùbá to fight for their own freedom.
Ẹ ṣé o. Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé sà.
A great hope, a great hope, a great hope in Yorùbá nation. God bless you, sir.
God bless you. Ẹ ṣé o, Bàbá Èkìtì. Bàbá Èkìtì ní kódà bí nǹkan má dàkẹ́ mọ́ ni òun náà láti gbọ́ yẹn. Yes, gbogbo àwọn ọmọ Yorùbá aládé, ẹ jẹ́ kó ní kálukú wa kájọ ronú bákan náà pèsè ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gba òmìnira. There is hope. While there is life, there is hope. Àwọn tó dẹ̀ wà ní kíá tó wà ní ìcháàjì kìíní, wọn ò yẹ, wọn ò gbò rárá. They are not resting on their oars. We can see it in them. We can see how effective, how active they are. Àwọn náà ń ta bí wọ́n ń ta, wọ́n ń ṣe takuntakun, gudugudu méje àti yàyà mẹ́fà ni. Ẹ má wàá jẹ́ ká wà discourage. Ibi tá à ń lọ ní ká focus. Kọ́rọ̀ wá dàbí ọ̀rọ̀ driver, kò sí tẹ́ ẹni sọ létí ẹ̀, ṣébi tó lọ yẹn ló máa target. Ìdí ni pé kò ní fẹ́ kí mọ́tò l'accident. Ojú wa ò ní fọ́, etí wa ò ní di lágbára Ọlọ́run. Ẹ jẹ́ fàsìkò ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń rí wa níkọ̀ọ̀kan ìjèjì sí màmá tí wọ́n ní challenges ojú pẹ̀lú àwọn ọmọ wọn mẹ́ta tí ó wà lọ́wọ́ wọn, tí wọ́n gbìyànjú láti jẹ́yàn tá à ń dáwó fún. Lẹ́yìn títí ya surprise lọ, ẹ̀ a tún ti padà sórí ọ̀rọ̀ màmá yẹn tí ó ní ọmọ mẹ́ta lọ́wọ́, tó sì jẹ́ páwọn fúnra wọn onípèníjà ojú ni wọ́n. Ọkọ tó fẹ́, ọkọ tí ó bí tán bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta fún, ọkọ ti já wọn jùlẹ̀ yẹn ti bá tiẹ̀ lọ. Kò jẹ́ pé ojú ń dòun náà, òun náà ní ìpèníjà ojú, ó pè ní ó ní ìpèníjà ojú.
A fẹ́ lọ láìpẹ́ yìí, mi ní sọjọ́ tá a máa lọ torí ààbò tiwa náà. A fẹ́ lọ láìpẹ́ lọ rí ìyá tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán wa yìí. A máa lọ síbẹ̀ láìpẹ́ láìpẹ́, ní kó yá kó yá, ní kò pẹ́ kò pẹ́ ìpápá ni a máa lọ síbẹ̀. Ohun tá a bá rí gbà dání lọ, nínú kó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ la máa fi dáyà ìlókòwò kó tiẹ̀ sì máa jẹun. Wọ́n ti gba ṣọ́ọ̀bù fún ọ̀dẹ̀ gbalé fún, ṣùgbọ́n kò sí nǹkan kan nu ṣọ́ọ̀bù náà. Ó ní wọn tí ìrówó wá establish òun. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì, mo pe ẹni tó wà ní charge case ìyá yẹn. Ẹni yẹn láwọn ti rówó ralẹ̀, àwọn gbèrò láti kọ́lé yẹn fún ròdì máṣọ ráṣọ mọ́dì kídìí sá ti má gbófo. Àìdá àwa la kọ́lé fún o àbí ẹ̀yin lẹ kọ́lé fún, nǹkan kan náà ní méjèèjì. Ẹnu táwa máa ṣe ni pé táwa bá rí lọ́dọ̀ tiwa lórúkọ Gbàgede Ìmọ̀ àti gbogbo ọmọ Yorùbá tó wà lágbàáyé o, gbà wọ́n ní kẹ́ fi kún nǹkan tẹ́ ẹ fi ń kọ́lé fún wọn. Bá dẹ̀ jẹ́ materials làwa máa rà, láyé materials làwa náà máa rà pé ìgàn páànù 20 ló máa tó kan lé, ó yá ẹgbà ìgàn páànù rè, ẹ nídìí yẹ̀pẹ̀, ẹ nídìí òkúta, ó yá ẹ pè wọ́n wá kà sanwó ẹ̀, kí wọ́n mọ̀ pé Gbàgede Ìmọ̀ àti gbogbo àwọn fans wa káàkiri ayé o, wọ́n bá wọn dá sílé yẹn. Ìṣe yẹn pàápàá tó jẹ́ kí ilé yẹn lè tètè yá, á lè jẹ́ kí ilé yẹn tètè yá. Ilé mi rent nìyá yẹn wà, kówó ẹ̀ tó expire, wọn á kọ́lé yẹn tán. Ó lè mi ò ṣe lágbára ìdúrà sọ pé mò ń kọ́lé fún yàn lẹ́kọ̀ọ́, torí nǹkan ₦10 l'Abẹ́òkúta, ₦200 ni wọ́n á pè lẹ́kọ̀ọ́. Torí pé Abẹ́òkúta tó jẹ́ ní tìyá Joshua ṣe tètè yá. Ẹ wo wọn bówó tá a fi kọ́lé yẹn, ilé yẹn wọ 20 million. Bó jẹ́ kó ni láti gbé dé lintel lásán gan àti iná 50. Ẹ̀hẹ̀, mo kí wọn, mo kí arábìnrin yẹn àti bàbá tí wọ́n ń gbìyànjú lé wọn lórí. Ẹ̀yin fans wa, máa bá mi ṣó account kìíní yìí. Ẹ̀yin fans wa, ẹ má gbàgbé o, kò dàbí mi ò dẹ̀ lè blame yín. Ìgbà ọlá ṣiṣẹ́ ti ya surprise tán náà, ó ti báwọn èèyàn bá relax tán tiẹ̀ dá mi lóhùn, ó tó ó ka oṣù bẹ́ẹ̀. Àṣírí àwọn onínú dúdùn ọlọ́rẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń bá wa fi ránṣẹ́ kò kàn wọlé bí ti ya surprise, torí pé case ya surprise, case tó buná sójú ni. Bọ̀ case eléyìí kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi wọ́, òun lọ̀rọ̀ eléyìí jẹ́. Ẹ̀hẹ́n. So mo rọ̀ yín, ẹ má jẹ́ kó sú wa kó rẹ̀ wá lágbára Ọlọ́run Ọba. Mo lẹ́ẹ̀kan, mo tún fàsìkò yìí kí olóyè Sunday Igboho wípé wọ́n ṣe wọn àná o tí wọ́n dá wa lóhùn. Mo dẹ̀ tún kí iléeṣẹ́ Aláròyé, ẹ ṣeun o, ẹ ní kú lálẹ́, iléeṣẹ́ yín náà ní kú o, tí ẹ bá wa dá sọ̀rọ̀ àwa àti YouTube tán fi tú wálẹ̀ lánàá. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ wò wá lé, kí lẹ rí sí ètò yìí? Ẹ má gbàgbé pé mo ní kẹ́ ẹ máa like, kẹ́ ẹ dẹ̀ máa comment, ní òní jẹ́ kán flag iṣẹ́ wa. Tán bá ti ń rí i pé ẹ wo bàbá Èkìtì ṣe bó ṣe call wọlé yẹn, ẹ tá a pé bàbá Èkìtì yẹn sì, àwọn nǹkan tó ń sọ yẹn bí àwọn kan nú, wọ́n á fẹ́ máa report channel yẹn débi pé YouTube á stop iṣẹ́ tá a ṣe. Ọ̀tẹ́yìn èèyàn tí ń like, tẹ̀ tí ń comment dẹ́, má jẹ́ kí n gbàgbé ìkànnì tẹ́ tí ń wò wáyé lórí YouTube. Ẹ̀yin tẹ́ ń wà lórí YouTube, kí ló dé tẹ́ follow wa? Ẹ wí tọ́kọ subscribe sí kẹ́ bá wa tẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà ní, ta ló tún ń pè wọlé? Ẹ̀yin tí ẹ dẹ̀ wà ní, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ wà ní káàkiri, ẹ máa bá wa dá sí i. Ẹ̀yin tó dẹ̀ lórí Facebook lẹ́wà, ẹ bá wa follow channel wa lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní TikTok, a wà lórí, ẹ lọ search Bàbá Gbàgede _2, Bàbá Gbàgede Ìmọ̀ _2 or Gbàgede Ìmọ̀ _2, kò sí tẹ̀tẹ̀ ńbẹ̀ tẹ́ rí ẹ̀ rí mi ńbẹ̀. Èyí tó lọ _2 nù yẹn, follow ẹ̀. Bàbá Gbàgede Ìmọ̀ náà, ẹ̀ follow ẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Àgbẹ̀yìn o lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. A wà lórí Instagram, Gbàgede Ìmọ̀ _22. Ó yá, ní gbogbo àwọn àyè ẹ̀ máa follow wa. Ẹ ṣeun o. Ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀ntẹ́ bá ògbé náà ládùúpẹ́ lọ́wọ́ Aláwìyé Adébáyọ̀ Sàbílẹ̀ ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Èmi náà ni mò ń fàsìkò kí wa pé láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.